Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Ah, àwọn èèyàn wa yìí, ẹ dúró ná. Kí ni Sunday Igboho ṣe fún yín gan? Kí ni Sunday Igboho ṣe fún yín? Kí ló ti ṣe kí ọ̀rọ̀ ayé Sunday Igboho tó ń fọ yín lórí gan? Ẹja gbọ́n tí bàbá àgbàlagbà yìí sọ. Tani ká gbìmọ̀ tán lórí ẹ̀, ká gbìmọ̀ tán lórí ẹ̀, ká àgbà bí ó tán lórí ẹ̀, kó káwá àgbáre, ká rojú ara wa. Ẹja gbọ́n tí bàbá àgbàlagbà yìí sọ.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Yá, ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Igboho, Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe bí Ìbà Gani Adams.
Ẹdó kí bàbá yìí tó sọ̀rọ̀ jìnnà, wọn náà fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho, Sunday Ehoro, content creator, wípé ọ̀rọ̀ security, kò sẹ́ni tó kájú ẹ̀ tó lè ṣe bí Ìbà Gani Adams. Bàbá Gani Adams, kábíyèsí o, kẹ́ ẹ pẹ́ fún wa o, kẹ́mi ọlọ́gùn àtòrí yín fi o. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé Ìbà Gani Adams kò lè jẹ́ ìlànà dìgbòlugi ǹṣẹ́, ó kàn ń gbára ta ni, kò lè jẹ́ ìlànà ńṣẹ́ torí ó ń lu òní fi ó tú àgbàlagbà abìkan kò ní í ṣe láńgbáláńgbá. Mo mọ̀ pé ẹ ní í ṣe láńgbáláńgbá débi pé kẹ́ ẹ wá pẹ́ eléyìí pé kó lọ́ọ́ mọ̀ sọ̀rọ̀ sí Sunday Igboho. Ṣùgbọ́n Ìbà Gani Adams, àsìkò wa tó tẹ̀yìn náà ṣiṣẹ́ lórí irú àwọn ọ̀nà dandan báyìí. Wọ́n kàn fẹ́ mọ̀ báyìí ló kọjá ni lọ́dọ̀ tiẹ̀, ó rò pé òun fẹ́ máa pọ́n yín lé Sunday Igboho lórí ni, kò sì mọ̀ pé òun fẹ́ mọ̀ báyìí ló kọjá ni. Wọ́n ní ọ̀rọ̀ insecurity, ó ní Sunday Igboho, ó ní content creator, ó ní kò sẹ́ni tó lè ṣe é àfi Ìbà Gani Adams. Ṣé Ìbà Gani Adams fẹ́ ṣe? Wọ́n ní kí Ìbà Gani Adams mọ̀ ṣe ni. Bàbá gbúgẹ́gbúgẹ́ yìí tẹ́ ẹ nẹ́sánẹ́sán bí òkú ọmọ ọ̀bọ. Ṣé Ìbà Gani Adams káwọn ọmọ sẹ́yìn, wọ́n láwọn fẹ́ lọ mú bandits, wọ́n láwọn fẹ́ lọ jà fún Alógbòmọ̀ṣọ́, ṣé wọ́n ní kí Ìbà Gani Adams mọ̀ ṣe ni? Àbí ṣé tẹ́nìkan bá wá jáde ọ̀túnla ọ̀la ọ̀túnla, ẹlòmíràn tó lè jáde náà. Tí ẹlòmíràn bá jáde, wọ́n pé ah, ẹ̀yẹ ẹja kóra wa, ẹja form ara wa group, ẹ jẹ́ káwọn náà lọ support wọn, káwọn náà wọnú gbó. Ṣáàtù wa ṣáàtù jáde wá bèbí náà ni pé kò sẹ́ni tó lè ṣe àfi Ìbà Gani Adams. Nínú ẹ̀yin ọmọ Ìbà Gani Adams náà ni wọ́n ti wá Àmọ̀tẹ́kùn. Ẹ̀yin náà ṣe é ṣe àlẹ́ gbìyànjú ẹ̀ rí ṣe náà. Bẹ́ẹ̀ Oòduà People Congress, OPC kò parẹ́. Ẹ̀yin náà sọ pé ń ṣe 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 ṣe, ẹ̀yin sọ pé ṣe náà ni àrí yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí ọmọ OPC ọlọ́dẹ ọlọ́dẹ, ẹ̀yin lẹ́yìn sọ́lẹ́dẹ àdúgbò kí nígbà tí tára sọ pé fẹ́ lọ máa ọmọ tí wọ́n ní ẹlẹ́wọ̀n mú wọn ni, ṣùgbọ́n ọlọ́dẹ àdúgbò bíi tẹ́sí owó lẹ́ ń ṣe kí. Ìfẹ́ mọ̀ sọ̀rọ̀ jù kọ́mọ̀lẹ́ pé ìmọ̀ kọlu gbákọlu àbó bọ́mọ̀ pé Ìbà Gani Adams wọn ò jẹ́ nínú eléré nínú iṣẹ́ yìí. Ṣé Ìbà Gani Adams sọ́mọ́ Sunday Igboho jà ní kálá ni wọ́n bàjá tí wọ́n ká ní wọ́n tẹ káàtà ni wọ́n bàjá gan táyà bàjá sírù nǹkan nǹkan tí ó sírù ọ̀rọ̀ tí ó bàjá lé lórí ni. Wọ́n fi sọ pé kó mi orí jò kọkùnrin ó pa síbi kéjò mọ́ ti lọ ni. Ẹ̀ ń bá rí orí kọ́mọdé orí káwọ́ pa kéjò mọ́ ti lọ ni. Nígbà tó wọ́n ń pa wá tán jí wa kó, ṣé àwọn aṣọ dùn mọ́ Ìbà Gani Adams nínú bó ṣe ń jí wa kó, bó ṣe ń pa wá dànù ni. Ṣùgbọ́n kẹ̀sìkẹ̀sì Ìbà Gani Adams ló sọ̀rọ̀, but láti máa lo àsíá OPC máa dákọ̀ Ìbà Gani Adams kó wá mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ gọ́tà lẹ́nu o. So ọpọlọ ẹ̀ ń ṣèfín ni máa yí ṣé o mọ gbọ́, o mọ gbọ́rọ̀ gbòòrò ọ̀rọ̀ tó ń sọ ni. Ìbà Gani Adams ló lè ṣe sẹ́ni kí Ìbà Gani Adams mọ̀ ṣe ni. Ṣé nígbà tí wọ́n interview Gani Adams, Ìbà Gani Adams wọ́n sọ pé ìjọba ò fáwọn ní láyè láti lọ. Ẹṣẹ́ nìyẹn kan wá fi bí wọn lẹ́yìn kò fi bí wọn náà. Wọ́n sì láwọn ṣiṣẹ́ lábẹ́nú káṣá ti rí rìsọ́ọ̀tì tiwa, ẹṣẹ́ lábẹ́nú, ẹṣẹ́ lábẹ́nú, káà ti rí rìsọ́ọ̀tì ni. Nígbà tí èsì tí ó yà bọ̀rọ̀bọ̀rọ̀ ní gbogbo gúùpù oríṣiríṣi ń jáde, Oòduà People Congress wà ń bẹ̀, Before àwọn Àmọ̀tẹ́kùn, inú yín náà wọ́n ti àwọn Àmọ̀tẹ́kùn, ẹ̀yin wọ́n gbébọn lé wọn lọ, ẹ̀yin náà ẹ̀tún mọ iṣẹ́. Àgbẹ̀kọ̀yà náà wà ń bẹ̀, nínú yín náà ni ẹ máa ṣiṣẹ́. Nínú yín òun náà ti yọ àwọn kọ̀ọ̀kan ní Sunday Igboho náà ti yọ àwọn kọ̀ọ̀kan ló ti wà lẹ́yìn Sunday Igboho. Gbogbo yín wọnú ara yín ni. Bí ká pé bí alẹ́ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀yìn bẹ́ẹ̀rẹ̀ gẹ̀là ń change, àtolórí ló tún yàtọ̀. Tẹ́yìn bàbá ilé ní ìsìn báyìí, bàbá tó wò kankan bí agbára tó gbé búrẹ́dì yìí, bàbá tó rí násánásán yìí, tẹ́ bá kó gbogbo àwọn ọmọ, gbogbo àwọn tí ń pe lóògùn ọ̀fẹ́ lẹ́yìn tẹ́ lẹ́yìn yìí ní ìsìn báyìí, tẹ́ bá kó gbogbo wọn pẹ̀lú ẹ̀yìn tí gbogbo yín tẹ́ lọ sọ̀pọ̀ Sunday Igboho, tí gbogbo yín jọ wọnú gbó, ṣé inú òbí bá Gani Adams torí ẹ̀ ni? Ẹ́ ṣé bó kọ bàálẹ̀, ṣé bó kọ ibà Gani Adams ní gbé dání, ṣé bó kọ Sunday Igboho lẹ́gbẹ̀ẹ́ dání pé ìlú ẹkùn lẹ́tẹ̀lé? Tẹ́yìn wọ́n fẹ́ lẹ́wà lọ́wọ́ ẹlẹ́rìn lọ́wọ́ náà. Ó ṣe alẹ́ pé bẹ́ẹ̀ ṣe forí Sunday Igboho gbá Ìbà Gani Adams, àbí ẹ ti rí bí ẹni pé oríyìn tó yẹ kẹ́ gbà Sunday Igboho ti ń gbà. Táìpẹ́ rí bí ẹni pé oríyìn tó yẹ kẹ́ gbà Sunday Igboho ti ń gbà, ẹ̀yin náà jáde kẹ́yìn ló gboríyìn yín padà, kẹ́yìn dúró ìjọba. Àbí ẹ̀yin lẹ́nu dúró ìjọba kẹ́ ó take action. Ẹni tó sì ní ìdíkó dúró ìjọba kó tó take action, ó ti bọ́nu gbó. Káàsì káwọn yóò tó wá kí Fúlàní tó wá pa wá kó tó wá jí wa gbé. So ó dóde ìjọba ni. Ó ti yàtọ̀ pé àwọn èèyàn tó wá jí gbé, wọ́n sì wá pé káwọn tó wá take action làwọn àwọn dóde ìjọba. Fúlàní dóde ìjọba kó tó wá jí wa gbé? Fúlàní, ṣé Fúlàní ṣó gbọ́dọ̀ láti ìjọba kó tó wá kọ́ ọmọ ní Ògbómọ̀ṣọ́? Fúlàní dóde ìjọba kó tó wá pa wá dànù? Mo rí ìwà kó tó wá kó wa lọ́mọ. Wọ́n wá ní káwọn àgbà àwọn alẹ̀ àwọn dóde ìjọba. Ẹ bá ní tó lè fi gbọmọlẹ̀ tó wá ní dóde ìjọba, ayé kò mọ tó sọ nìyẹn. Ẹ bá ti dúró tó lè fi gbọmọlẹ̀ o, ẹ sọ pé o ní tó lè fi gbọmọlẹ̀, yẹ́sì, ìyẹn sì tún ó ṣe sọ. Táyé pé ẹ jáde ń sìn, ẹ̀yin OPC, ẹ pé ìjọba ò fún yín níbọn tó tó, àbí wọn ò fún yín lamination any point. Táyé pé ìjọba ò fún yín lamination any point, nìkan pé ìjọba ò sí yín lẹ̀, ìjọba ò fún yín support, irọ́ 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 irọ́, pé kíjọba kan sí yín lẹ̀, ọ̀dà lásán lẹ́nu retí kẹ́mi sọ fún wa pé ẹ̀yin OPC o, ẹ̀yin tẹ́lẹ̀ fi gbà wọ́n lẹ̀ o, ẹ̀lágbá tẹ́lẹ̀ fi gbà wọ́n lẹ̀, lóògùn tẹ́lẹ̀ fi gbà wọ́n lẹ̀ o, ṣùgbọ́n torí pé ìjọba ò fún yín ní ọ̀dà láti lọ gbà wọ́n lẹ̀, lẹ́ẹ̀fi lọ gbà wọ́n lẹ̀, kò sọ̀rọ̀ mbẹ̀ yẹn. Ọ̀tá yẹ pé ìjọba a need ammunition tó dáa láti lọ ọbẹ̀ tí ẹ bọ̀ wá fún yín, bọ́ yí pé ẹni tẹ́lẹ̀ fi gbà wọ́n, ẹ wá sí ẹ̀ ń wá ọ̀dà látọ̀dọ̀ ìjọba, kò sọ̀rọ̀ mbẹ̀ yẹn. Tẹ́lẹ̀ Sunday Igboho ní tó lè fi gbà wọ́n, kò lẹ̀ nídìí ọjà ìjọba nígbà tó ń pọ̀ ní tó lè fi gbà wọ́n ló sì bọ́nu gbó. Tẹ́ wá fẹ́ ká wá ṣe, tẹ́ wá fẹ́ ká ṣe é papọ̀, ẹ̀yin OPC, ẹ̀yin náà kóra yín, ẹ̀yin náà bọ́nu gbó. Tá a bá fapá kún tayín tó wà ní, ẹ̀yin náà bọ́nu gbó. Bọ̀kẹ́ni kó wá mọ̀ sí nǹkan yẹn, kó wá yẹ pé àkóra wa jọ láti mọ̀ discourage ẹni yẹn, kò bọ́ pọlọ mu. No, no, kò bọ́ pọlọ mu, kò bọ́ pọlọ mu. Ẹ kàn fẹ́ máa fi eré èdè eré yín, ẹ fẹ́ máa fi rẹ́ Ìbà Gani Adams lára ni. Torí èmi ò gbọ́ látẹnu Ìbà Gani Adams pé Sunday Igboho ń ṣe content creator. Bọ̀ ìwọ ló ń sọ fún wa sìn pé tani ta ló lè gbà wá, ààrẹ lè gbà wá, táàrẹ bá lè gbà wá, then carry go ahead. Tí báwọn láyà Kakanfò, ọmọ jagunjagun ni wọ́n, ìran jagunjagun sì jagun náà ni. Táyì sọ pé ẹ akíkanjú kú, akíkanjú kú, akíkanjú kú, ikú ogun náà nípa akíkanjú. So ipa akíkanjú jagun kò kí ń ṣe nǹkan tó yẹ káàtì mọ́ sọ fún akíkanjú pé dandan ni kó jagun, akíkanjú mọ́ jagun náà ni. So àbá ẹjìn gbọ́ bá tiẹ̀ jìbọn gbọ́ ẹjìn gbọ́ àbá nǹkan bí ó di padà sọ̀rọ̀ tí ó bọ̀ pọ̀lọ́ dání.
The 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú bàbá ìkájú ẹ̀. Ó tó gbangba sùn lọ́yẹ́, ṣùgbọ́n ó ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa nítorí ọ̀rọ̀ òṣèlú wọn lọ́gbọ́n yẹlẹ́bẹ̀ bá àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics wọn ò ṣojúṣe wọn. Àmọ́ pé gbogbo ẹ̀ ó náwó kò àbòsí nínú.
Ó ní ọwọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá, nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams.
Ṣẹ́gbọ́n tó wí, ó ní ta nípa insecurity ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams ló kájú ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn tó yẹ kó lídìí wa, àwọn lọ́balọ́ba wa, àwọn ni mo sojúṣe wọn. Torí àwọn lọ́balọ́ba, gbàgbé ń pàtàkì àwọn lọ́balọ́ba táyà ń dàpọ̀, àwọn lọ́balọ́ba ìjọba náà sì làwọn, but lábẹ́nú kò sí lọ́ba, kò sọ́ba tí ó support movement pé kí Fúlàní mọ́ pa wá. Kò sọ́ba tí inú yóò dùn pé wọ́n pa àwọn èèyàn náà. Kò sọ́ba tí inú yóò dùn pé wọ́n pa àwọn èèyàn. Irú support wo lẹ́fẹ́ látọ̀dọ̀ àwọn ọba? Ní support wo lẹ́sẹ̀? Ẹ sọ̀rọ̀ ọba, ẹ sọ̀rọ̀ ìjọba, nǹkan kan làwọn méjì tẹ́ ẹ sọ yẹn. Ní tí a fi mọ̀ pé ọba kò sọ́ba tó lè support pé kí wọ́n mọ̀ pa gan ni pé wọ́n ti ń já àwọn ọba gan gbé nísìnyí, wọ́n ti lọ já àwọn ọba gan pa. Ẹ̀mí ọba tó ti pa ni, ẹ̀mí ọba tó ti pa, bí ọba mẹ́fà náà ti pa àwọn lẹ́yìn area Kwara State àǹkó yẹn tán láwọn ọba tó ti pa. Tádé ọ̀rìn sáré security Ìbà Gani Adams ló kájú ẹ̀. Àṣàwò àwò báyìí jiyàn pé wọn ò kájú ẹ̀ nísìn, ẹ̀yin lẹ kájú ẹ̀. Síbẹ̀ sí wa mọ wá sórí media tí àwọn jagun lójúmọ́ náà nì, òní ẹ kájú ẹ̀, ọ̀la ẹ kájú ẹ̀, ọ̀tún làwọn ò fún wa láyè ẹ, ó dijọ́ 4 òní ẹ, àwọn lọ́balọ́ba ni ẹjẹ́ bá wí, ó di ọdún ọ̀túnla àwọn olóṣèlú ni ẹjẹ́ bá wí.
Ṣe ẹlẹ́bọrú ẹlẹ́bọyè ẹlẹ́bọ ṣíṣe.
Ṣé ó di ọ̀la ẹ̀yà olóṣèlú ni ẹjẹ́ bá wí, ọ̀túnla lọ́balọ́ba ni ẹjẹ́ bá wí, ọjọ́ 4 òní, ìjọ 4 òní ẹ̀ẹ́n Ìbà Gani Adams ló kájú ẹ̀. Ṣé ní táwọn sọ nìyẹn? Táwọn ọmọ tó wà ní àwọn ọmọ tí wọ́n jí gbé lóògùn ọ̀sán tó fi pa wọ́n tán, àbí ẹ wà àgbà tó ti ń jí wa gbé, táyà pé gbogbo àwọn èèyàn tó wá ti wá pé à wọ́n ní kí láàrẹ̀ ń ṣe, kí láàrẹ̀ ń ṣe, nígbà tó wá sí interview ààrẹ, ààrẹ sọ pé ìjọba fáwọn láyè. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá ni wọ́n. Tí lọ́pọ̀lọpọ̀ gbà náà, téèyàn bá fẹ́ dọ́wọ́ wú lẹ́yìn ìjọba, ó lè bùyàn lọ. Ṣùgbọ́n ẹ tó wá ní charisma tó lágbára ẹ̀ láti dọ́wọ́ wú pé tí tó bá wù ìjọba kó ṣe, táyé kó bá wù ìjọba kó mọ̀ pa wá, kó gbé sáré pé kí wọ́n gbé òun, táyé kó sì ìjọba kákọ́ká wọn kí ìjọba fòun lẹ̀. Nígbà tí Ìgbòho wá dọ́wọ́ wú tó lọ bẹ̀, tọ́dẹ̀ wá gbìyànjú, tán gbìyànjú, táwọn rí positive result, bóyá yóò da, yóò da, yóò da, yóò da, táyì kan tó wá jáde, táyé pé tá sọ̀rọ̀ security, Ìbà Gani Adams ló lè ṣe, ààrẹ ló lè ṣe, ẹ̀yin lẹ ṣe, ẹ̀yin lẹ ṣe, èwo wà lẹ ti ṣe báyìí? Ẹ ti ẹ̀rí kan ṣe, ẹ̀yin lẹ ń sọ di àdúgbò wa, ẹ̀yin sọ di àdúgbò, ẹ̀rí kan ṣe, ẹ̀yin sọ wa ládùúgbò, ṣùgbọ́n ẹ̀ ń gbowó yín, ẹ̀ ń gbowó yín sá o. Yorùbá jákò ní ọ̀tẹ̀ tá a fọwọ́ ẹwọ́ ọwọ́ ọwọ́ ò mọ̀. Tápàdé bá Sunday Igboho ṣiṣẹ́ lónìí afẹ́yìn fẹ́yìn àbátẹ́ sọ̀rọ̀ kì í, ẹ̀yin náà kúra yín lọ, ẹ̀yin náà sáà ní group, ẹ kúra yín lọ náà, ẹ kúra yín lọ, ẹ kúra yín lọ. Ààrẹ aṣíwájú ogun ni, káre káre ó síwájú yín, káyìn náà kúra yín lọ, yan group náà àti ẹni ẹ mọ̀bẹ̀ ní ẹ̀kan ṣiṣẹ́ papọ̀, ẹ̀yin náà kúra yín lọ. Táyà kébí Sunday Igboho bó ṣe ń ṣe yẹn, tẹ́ ẹ̀ ń rí yẹn ló ka yín la lẹ́sọ́ pàrẹ̀ ló lè ṣe, ákàrẹ̀ ló lè ṣe, kẹ́ kúra yín lọ. Bọ̀tá yín pé ìjọba wà fáyé láyé, ìjọba wà fáyé láyé àti ṣe, ẹni tó wá ń ṣe tí ò fòdì àmsì tó ń ṣe, ẹ mọ̀ sọ díẹ̀, ẹ mọ̀ tún fẹnu tàbùkù rẹ. Kí lẹ fẹ́ mọ̀ tàbùkù ẹ tó ń ṣe fún? Ipò content creator ni. Tó bá yẹ content creator, ẹ̀yin náà create bẹ̀rẹ̀ content ti yín náà náà. Ẹ̀yin náà bọ́ sẹ́yìn igbó kan lẹ́yìn kùlé yín, káyìn náà sẹ́ẹ̀tì drone kẹ́ máa gbé kiri inú igbó ìpè á ilé Fúlàní ilé ẹ̀kẹ́, ẹ̀yin náà ṣe content ti yín. Bó bá sọ pé Ọlọ́run rí ọ, jẹ́yàn náà rí ọ. Bá ń ṣe tiwa náà lábẹ́nú, ẹ̀ ń ṣe tiyín lábẹ́lẹ̀, ẹ̀ ń gbé gbèsè ìgbésẹ̀ lẹ gbé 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 látijọ́ yìí. Bàbá olójú mẹ́rin jọ, má jẹ́ kí n kọlu bí tí ó yẹ kí n kọlu jọ. Wọ́n kà máa gbéyàn kọlu kọlu bí tí ó yẹ kí n kọlu ni. Ẹ kàn jókòó bẹ́ẹ̀ pẹ̀rẹ̀ bí àpò ẹ̀wà.
Ẹ ojú ọmọ sí wọ́n rìnrìn náà. Wọ́n lọ gbé ìgò búbú ojú, ìgò dúdú bú, wọ́n gbé ojú, wọ́n lanu gbàgà, sálángá ń jáde lẹ́nu wọn sí gbòòrò ayé. Gbogbo àwọn àdúgbò ń fọ́ lé mú àtòkù mọ̀kù àmọ̀nà ọ̀run mọ́ lọ. Ẹ̀yàn ilé ìbáyìí kẹ́kẹ́ ìmọ̀ fún wọn lórí ọmọ fáwọn ilé sí jáde. Wọ́n kàn dánú bílẹ̀ Yorùbá ni, wọ́n dánú bílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá wá lónìí, níta ẹ̀sọ́ náà ni the same thing náà lẹ́sọ. Ẹ̀yìn ẹ̀ ń ṣiṣẹ́ lọ lábẹ́nú, ẹ̀yẹ Oòduà, ẹ̀yin iṣẹ́ lọ bẹ́ẹ̀ tí wá lọ́la, ìjọba ni ò fún wa láyè ẹ̀ a nídìí àwọn kíláàsì ìjọba. Bẹ́ẹ̀ tí wá lọ́tún la àti kọ́ àwọn ọmọ wa káàkiri kó mọ fi mú sílẹ̀. Bẹ́ẹ̀ tí wá ń jọ mẹ́rin, àwọn lọ́ba lọ́ba wa, a need support. Ẹni kò sí ẹ̀sìn wàá bá yín fà mọ́. Ẹ tí wá sí wá lẹ́yìn ẹ̀nu gbó, tẹ̀tí wá ń lára rẹ̀. Oòduà lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́ kọ́, lóògùn disappear ni lọ́jọ́ kọjọ́. Wọ́n olólùfẹ́ wa, ojú tẹ fi wò ní fọ́, ètò ẹ̀fí gbọ́ òní di bá sì máa mú wọn wá náà nù. Tẹ́bọ̀rọ̀ ojú ọmọ ọkọ, tẹ́bọ̀rọ̀ ojú ọ̀dàlẹ̀ ó lẹ́yìn tí rí yẹ láṣẹ lọ́wọ́ Olódùmarè tẹ́ fi wò ní fọ́, tẹ́ fi wò ní di. Mo kí wáyé làbọ̀dọ̀ ẹ̀yà bọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ̀yẹ̀ iṣẹ́.